Orúkọ mi ni Olóyè Àjànàkú Ifákọ́ládé. Àjíṣà Oore ni àwọn tó dá mi mọ̀ dáadáa ń pè mí.
A fẹ́ mọ ibi tí ẹ ti ṣẹ̀ wá, àwọn olóbi yín, ọmọ ìlú wo ni yín?
Ọmọ Ẹ̀gbá ni mí, Lísàbí Agbòǹgbò Àkàlà. Ìlú kan ń bẹ ńbẹ̀, ìlú ńlá ni o. À, tí wọ́n ń pè ní ìlú Òṣìẹ̀lẹ̀. Ibẹ̀ ni ìlú tí wọ́n ti bí mi.
So àwọn olóṣèyìn?
Bàbá wa Olóyè Kèlání Ifábùnmi Àjànàkú, àní wọ́n bí mi. Wọ́n bí mi.
Àwọn ilé ìwé wo lẹ lọ? Ká mú báyẹn, ká máa mú lẹ́sẹẹsẹ.
Lẹ́sẹẹsẹ. A lọ sí ilé ìwé St. Mary Anglican School ní for basic education mi ní ìlú Òṣìẹ̀lẹ̀. Abẹ́òkúta ni ẹ náà wà. Ìgbà tá a ṣe tán, mo lọ sí Salau Abiola Comprehensive High School. Ìyẹn náà wà lóṣìẹ̀lẹ̀ náà ní Abẹ́òkúta. So ìgbà tá a dé bí la lọ sí Lagos State Polytechnic. So tí mo ṣe business administration bẹ́ẹ̀. So àwọn ibi tá a ṣe láǹfààní àti dá dúró sí nìyẹn.
Olúwa ṣeun. Àwọn ọ̀nà méjì ni a máa gbé ìfọ̀rọ̀wérọ̀ ìgbà. Àkọ́kọ́, ẹ ká gbọ̀nà tíátà náà. Táwọn èèyàn fi mọ̀ yín dáadáa dáadáa. Báwo lẹ ṣe bẹ̀rẹ̀, kí ló sún dé díẹ̀?
Iṣẹ́ ìtẹ́ ẹni ká kọ́kọ́ fi lẹ̀ náà lákọ̀ọ́kọ́ bẹ̀rẹ̀.
Ok, ó yá, ó yá.
Nítorí wípé iṣẹ́ babaláwo, kí a dáfá, kí a ṣiṣẹ́ fáwọn èèyàn, ká ṣètùtù fáwọn èèyàn, ohun tí wọ́n ń ṣe ní ìdílé tiwa nìyẹn. Ìgbà tí mo ti wà ní primary school náà ni mo ti lọ kọ́ lọ́dọ̀ bàbá wa, Jimoh Ẹgbẹ́ṣọlá. Wọ́n ń pè wọ́n ní Agboro nílùú Òṣìẹ̀lẹ̀ náà. Ẹ̀gbọ́n náà jẹ́ sí bàbá mi. Bàbá yẹn ló kọ́ mi. Ilé wọn ni mo ti wà tí mo ti ń lọ sí school. Ibẹ̀ ni mo ti ṣe tán secondary school mi. So ìgbà tí mo wá padà dé Èkó, daddy mi ni Olúwo Fáṣọmọlú Bàrígà.
Ọdún wo ni ẹ bá rántí?
That was 1988.
Okay.
So ìgbà tí mo dé Èkó ní 1988 yẹn, so mo wá wà lọ́dọ̀ bàbá mi. Lọ́dọ̀ bàbá mi yẹn láti máa ń wo iṣẹ́ bàbá wa Yẹmí Ẹlẹ́bùìbọn ńgbà náà lọ́hùn. Àràbà tòṣogbo, ọmọlókun, ọmọnidẹ. So ni mo wá sọ wípé, "Bàbá, ó wù mí kí èmi náà kí n promote ìṣẹ̀ṣe pẹ̀lú bí bàbá yìí ṣe ń ṣe." Bàbá ní, "Báwo mo wá fẹ́ ṣe?" Mo ní mo fẹ́ lọ kọ́ tíátà ni. Wọ́n dẹ̀ ní kí n bá ti rẹ́ni tó dà, àwọn ọjà mi yàn. Torí àwọn náà wọ́n sọ pé tí n bá ti ṣe nǹkan táwọn fẹ́, ní tèmi náà bá dẹ̀ fẹ́, àwọn ṣe fún mi.
Kí ni wọ́n tọrọ lọ́wọ́ yín?
Kí n kọ́fà ni. Pé tí n bá ti lè kọ́fà, so nǹkan tí èmi náà bá dẹ̀ fẹ́. So mo wá ní mo fẹ́ ṣe kíní yẹn, wọ́n bá ní kí n lọ. Mo ṣe wá ọ̀gá wa lọ́ngbà yẹn ní Olúṣẹ́gun, ọmọ Akíyọ̀adé, Ìbàdàn lé Olúyọ̀lé ní ọmọ ajẹ̀gbín jẹ̀kára wọn. Ọ̀gá tó kọ́ mi ní tíátà nìyẹn ní Ṣómólú ńgbà yẹn. So mo ṣe lọ nìyẹn. Ọ̀gá yẹn dẹ̀ wá, wọ́n mú fọ́ọ̀mù wá, daddy mi sign, èmi náà sign. So bí mo ṣe bẹ̀rẹ̀ tíátà.
Èló lẹ san tẹ bá rántí?
Ah, mi ò rántí mọ́. Daddy mi ló ti ẹ̀ sanwó bẹ́ẹ̀ tí mi ò rántí mọ́.
So ìgbà tẹ wá darapọ̀ mọ́ wọn, kí làwọn nǹkan tó jú rí àbí bẹ́ẹ̀ dé bẹ́ẹ̀ náà gbogbo bẹ̀rẹ̀ sí ń dùn ni?
Ah, gbogbo ẹ̀ bẹ̀rẹ̀ sí ní dùn kẹ̀. Ẹ mọ̀ pé ayé ìgbà tá à ń sọ yẹn kò tíì sí fíìmù báyìí. But à ń ya television program. But a máa kọ́kọ́ ṣe stage show. Ọ̀gá wa, a lọ kọrin, a jó, a ṣe rehearsal, a ṣe rehearsal ní every Tuesday, Thursday, every Tuesday, Thursday. Ọjọ́ Sunday la fi ń ṣe meeting. A máa ń ṣe rehearsal dáadáa ní number 30 Àpáta Street ní Ṣómólú ńbẹ̀ yẹn. A máa ń ṣe rehearsal. So èmi ò dẹ̀ ń pa rehearsal jẹ. Tí wọ́n bá ti tásìkò rehearsal, màá ṣiṣẹ́ daddy mi dé kan náà báyìí. Tí àwọn àlejò bá jókòó wá ní, "Ẹ ti ń lọ bí kíní yẹn, ó dàbọ̀, dàbọ̀, dàbọ̀." So a dẹ̀ ń lọ. So bí tá bá lọ sí location gbà yẹn náà pé wọ́n fẹ́ ya television program. So ọ̀gá mi ya television program gbà yẹn. A ṣe Bádékú, a ṣe Sọ̀kòsọ́jà, a ṣe sápọ̀, mi ò lè rántí dáadáa mọ́. So tá ṣe gbà yẹn. So kò sí ẹnìkan fún ẹ lówó, a lè wá location. Odidi ọjọ́ mẹ́ta, ọjọ́ mẹ́rin kí camera má tí ì dé, ká má tí ì rí àwọn LTV tí wọ́n máa wá yà wá. Ìgbà tí wọ́n bá dé, wọ́n welcome náà ni. So àìṣiṣẹ́, but kò sí nǹkan kan gbà yẹn. Ayé tó le, ayé tó le koko ni. Àmọ́ nítorí pé nǹkan tá a nífẹ̀ẹ́ sí ni gbogbo wa fi fi ara dà ń gbà yẹn. So ìgbà tí mo máa join, àwọn tí mo bá ń bẹ̀ pọ̀. Bóyá number 35 ni mí gbà yẹn. Gbà yẹn lọ́hùn.
Ṣé ẹ rántí orúkọ díẹ̀ nínú wọn?
Ah, mo sì rántí kan ọ̀rẹ́ mi Bẹ̀m̀bẹ́là. Mo rántí kan náà Mr. Ganiyu. Mo rántí kan náà Bọ̀dá Adéyẹmí. Then ìkan à ń pè ní Ìyá Sàámú. Wọ́n ṣà,
Nígbà tí ẹ wá ń rìnrìn àjò yẹn, ọdún wo lẹ kọ́ gbowó, èló lẹ gbà, báwo ló ṣe rí lára yín?
Ah!
Ọdún tí mo kọ́kọ́ gbowó. Ah, ìgbà tó mo kọ́ṣẹ́ lọ́dọ̀ ọ̀gá tán, ìgbà tí màá dé Ìkòròdú, gbogbo ẹ̀ tí ń sú mi.
Kí ló dé?
Kò sórúkọ ni. So pẹ̀lú ìjìyà tó pọ̀ ń bẹ, a máa lọ sí location, kò sówó, ta ló fẹ́ fún ẹ lówó? Wọ́n bá pè sí location gan, àti jẹun gan, àti sùn gan, gbogbo ìgbà yẹn wàhálà ṣe ni. Kò sí ẹnìkan tó ń fún èèyàn lówó. Ah, ọjọ́ tí mo kọ́kọ́ gbowó, mo bọ́ sáyọ̀ ni o. Mo bọ́ sáyọ̀ ni. Iṣẹ́ yìí ni mo ṣe ń jọ́nà lọ́hùn, iṣẹ́ ọ̀gá wa Abbey Lanre. Yèyé Oge ni mo kọ́kọ́ ṣe níjọ́ náà. Ọ̀gá Àlàbí Yellow ló wá pè mí lé, wípé wọ́n ń wá babaláwo, èmi gan kọ́ ló ń wá, torí ẹnìkan kan ò mọ̀ mí. So ẹni tó fẹ́ lò lọ́jọ́ náà, Alhaji Bisi Gboyè ni, k'Ọlọ́run fọ̀run kẹ́ wọn. So wọ́n wá rí bàbá yẹn lára mọ̀, kò tí fóònù ò tí kalẹ̀, fóònù ti wà ṣùgbọ́n kò tí tàn kálẹ̀. So wọ́n ní kí wọ́n wá pè mí wá ní ẹ̀, wọ́n bá ní kí n wá lọ ṣiṣẹ́, mo ní tá ló ń ṣiṣẹ́ náà bẹ̀rẹ̀. Ah, èmi ò lọ o. Ah, wọ́n mọ̀ mí now, iṣẹ́ star, wọ́n bá dé bẹ̀ tán wọ́n ní fún mi recognition, wọ́n ní irọ́ o. Àwọn làwọn wá pè mí pé kí n já lọ. Mo dẹ̀ dé bẹ̀, mo dẹ̀ ṣe. So Ọlọ́run dẹ̀ ṣá mi sí, Ọlọ́run ṣá mi sí. Ọjọ́ tí mo lọ lọ́lọ́run, lẹ́mi máa tọ́ga wá fún wa bóyá 5,000 ló ti fún mi lọ́jọ́ yẹn.
Báwo ló ṣe lára yín?
Tí mi gbowó rí, mo ṣàdúrà sí i. Inú mi dùn, mo rẹ́rìn délé ni. Kò ń ṣe pé owó yẹn ni mi ò rí rí o, ṣùgbọ́n mi ò gbà nínú iṣẹ́ yẹn rí. Mi ò gbà nínú iṣẹ́ yẹn rí, mo rẹ́rìn délé mi. Ah, mo gba owó iṣẹ́ yìí tí mo ti sọ pé mo ti fẹ́ fẹ̀yìn mi tì. But a dúpẹ́ fún Ọlọ́run. Iṣẹ́ náà ni mo ṣe tí àwọn mi fi ń rí mi.
Ṣé nígbà tẹ bẹ̀rẹ̀ ńgbà yẹn, àwọn ipa babaláwo lẹ fi bẹ̀rẹ̀ àbí wọ́n kàn máa ń fún láwọn ipa míì tí ò jẹ́ mọ́ babaláwo?
Ìgbà tí mo bẹ̀rẹ̀ yẹn, ipa babaláwo.
Ìgbà tẹ wà lọ́dọ̀ ọ̀gá yín.
Ìgbà tí mo wà lọ́dọ̀ ọ̀gá wa, gbogbo ẹ̀ là ń ṣe, bí ká ṣe olóyè, bí kí n ṣọba, bí kí n ṣe àgbàlagbà. But mi ò sábà ń kópa èèyàn mọ́. Bí àgbàlagbà, babaláwo, olóyè, ọba, nǹkan kan, àwọn tí à ń ṣe nígbà yẹn nìyẹn.
So nínú Yèyé Oge yẹn lẹ tí wá kópa àkọ́kọ́ tó hàn gẹ́gẹ́ bí babaláwo.
Tó hàn bí babaláwo.
Yàtọ̀ sówó, àǹfààní wo ló tún bá yín nípa káwọn ayé rí yẹn kan ní, "Ah, lágbájá ló lọ yẹn"? Ǹjẹ́ ó wáyé lẹ́yìn Yèyé Oge?
Ó wáyé nígbà tó di wípé àwọn èèyàn tí mọ̀ mí. Àǹfààní yẹn wáyé. Ẹ mọ̀ wípé Ọlọ́run má gbà wá lọ́wọ́ wa. Gbogbo tá ń wí náà, kí èèyàn fi wà kún. Bí àwọn èèyàn ṣe tó mọ̀ ẹ́ ṣe máa kí ẹ, bó ṣe máa dá wọn lóhùn. Torí mi máa ń dá wọn lóhùn tọ̀wọ̀tọ̀wọ̀. Ẹni tí ò mọ̀ mi rí tó lóhùn kí mi, èmi nìkan kọ́. Àwọn míì náà wà tájọ wà nídìí iṣẹ́ yìí náà. Ẹ̀hẹn. Ṣùgbọ́n tó bá ṣe dá wọn lóhùn lénìí ló máa jẹ́ kán rí ẹ, kán yọ̀ mọ́ ẹ lọ́la. So, ìgbà mí, ìgbà yẹn gan láyé ìgbà tá a ṣe television program gan tí mi tí ì dórúkọ, tó jẹ́ pé tó bá di ọjọ́ Sunday tá bá lọ sí rehearsal báyìí, àwọn tó ń wo LTV, tó ń wo television program wa, ọ̀gá àjọ máa kájà àtọ̀gá wa máa rìn, ṣómólú a máa kí wa, a ṣe wéré yín tán ni o. A ṣe, ẹ̀hẹn. Ní in our local area nígbà yẹn, wọ́n mọ̀ wá nígbà yẹn. Ṣùgbọ́n ìgbà tó wá di pé a bọ́ sí limelight, ìgbà tí a ṣe fídíò tí wọ́n mọ̀, tí mo sọ pé irú tọ̀gá wa Yèyé Oge tí mo ṣe iṣẹ́ ọ̀gá Abbey Lanre yẹn. Ẹ̀hẹn. So táwọn èèyàn wá mọ̀ mí káàkiri, táwọn iṣẹ́ mi náà tún tẹ̀lé, tó tẹ̀lé, tó tẹ̀lé, tó tẹ̀lé. Ọlọ́run lò àwọn ọ̀gá wa yẹn fún mi nígbà yẹn. So torí wípé ẹni tó bá ṣe dáadáa kí á yìn wọ́n. Ṣé ti yé yín? So ìyẹn nígbà yẹn. Láti ìgbà yẹn lọ làwọn èèyàn tí ń rí mi, tí wọ́n dẹ̀ ti dá mi mọ̀, tí wọ́n dẹ̀ máa ń kí wa. Tí a bá dẹ̀ dé ibi kan náà, wọ́n á pọ́n wa lé. Àwa náà á dẹ̀ pọ́nra wa lé, àwa náà á dẹ̀ tún yẹ wọn sí. Torí tí wọ́n bá ń pọ́n èèyàn lé, tí èèyàn bá fi ìgbéraga kún, Ọlọ́run má jà lúwa ẹ̀ wálẹ̀. So ohun tó ṣẹlẹ̀ nìyẹn.
Nígbà tí orúkọ yẹn wá ń lọ, mo fẹ́ yà bàrà ká yà sí di Ifá díẹ̀.
Okay.
Iṣẹ́ tẹ jogún látọ̀dọ̀ bàbá ńlá yín. Tí kò bá dira wọn lọ́wọ́, orúkọ ti wà. A dẹ̀ fẹ́ iṣẹ́ tí bàbá wa ní ká ṣe. Báwo lẹ ṣe ń manage méjèèjì?
Kò dira wọn lọ́wọ́. Ibi ìgbà tí mo bá ti a sọ pé kò tiẹ̀ wá, ó kọ́kọ́ ká sọ pé ó kọ́kọ́ dira wọn lọ́wọ́ díẹ̀ nígbà tí ọ̀rọ̀ fóònù ò tí ì fẹ́ jù. Tí èèyàn bá fẹ́ lò mí, á pè mí lórí ago. Tí n bá wà location, èèyàn á pè mí. Even tí n bá wà nínú hotel room gan, mo lè dáfá fún èèyàn, màá kí ifá fún un. Tí mi bá sí nílé gan, àwọn ọmọṣẹ́ tó wà nílé, mo dáfá fún èèyàn báyìí o, ẹ bá mi ṣe ètùtù fún un, wọ́n á ṣe. So sanwó sí account. Nígbà tí ó ṣe pé jìbìtì là ń lù, àwa la mọ̀ ohun tí a jogún bá, àwa la dẹ̀ fẹ́ kó bàjẹ́. So èèyàn gbọdọ̀ ṣe. Àwọn tó wà nílùú òkèèrè gan, à ń dáfá fún wọn, à ń ṣe ètùtù fún wọn, a máa record ẹ̀ fídíò, a máa send ẹ̀ sí, wọ́n máa rí. So ó ti rọrùn gan níbikíbi tí èèyàn bá wà tó jẹ́ pé a lè fi ṣiṣẹ́. So kò mú ìpalára kankan dání. Then iṣẹ́ tí èmi ń ṣe nínú eré sinimá, ẹ mọ̀ pé ipa babaláwo tí mo sábà ń kó, Èmi ò ń lo bí a lo gbogbo ọjọ́ 6, ọjọ́ 7 tán location. So ọjọ́ tí wọ́n bá pè mí, tí wọ́n bá pẹ́ jù pé mo lò di ọjọ́ kejì, mo ti kúrò. Iṣẹ́ tí mo bá dẹ̀ fọwọ́ ẹ̀ tì sílé, màá padà máa wá ṣe. So àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn.
Nínú iṣẹ́ babaláwo àti iṣẹ́ tíátà, èwo ló mú wálé jù fún yín?
Ah! Gbogbo ẹ̀ jọ ń yíra wọn ni o.
Ẹ̀, wọ́n á ní nǹkan tó máa ṣe jù kan lọ. Wọ́n á ní nǹkan tó máa dáhùn pé eléyìí jẹ́, eléyìí ó gbé pẹ́ẹ́lí ju kejì lọ.
Mi ò lè fi owó babaláwo, iṣẹ́ babaláwo wé iṣẹ́ tíátà. Torí iṣẹ́ tíátà lè jẹ́ ẹ̀ẹ̀kan àbí ẹ̀ẹ̀mejì láàárín ọ̀sẹ̀, àmọ́ ojoojúmọ́ ni mò ń gbowó ifá o.
Ẹ̀hẹ̀. Bí i ìbéèrè kan tó bá sọ lọ́kàn, ibi tá a wà yìí, owó kí ló pilẹ̀? Sówó tíátà ni àbí owó babaláwo, àbí owó awo?
Ibi tá a gbé wà yìí, gbogbo ẹ̀ náà mọ́ra wọn ni, àmọ́ owó ifá ló pọ̀ jù ńbẹ̀. Owó ifá.
Ẹ jẹ́ ká mú báyìí. Gẹ́gẹ́ bí babaláwo, ojúlówó babaláwo, ẹ tún wá jẹ́ babaláwo nínú eré.
Bẹ́ẹ̀.
Àwọn ipa tẹ́lẹ̀ máa ń gbé wá fún yín nínú eré ni pé bí ẹni tí àdánwò dé bá, tí wọ́n á ní kí ẹ túlẹ̀, tẹ máa torí ẹ inú eré yẹn náà ní a fẹ́ gbẹ́bọ, a fẹ́ ṣètùtù.
Bẹ́ẹ̀.
Ǹjẹ́ ó máa ń láwọn ìpalára tó máa ń mú wá fún yín?
Kò sí ìpalára kankan tó mú wá. Ṣé rí, kò sí nǹkan kan tí à ń ṣe ńsìn tí ò ti ṣẹlẹ̀ nígbà kan rí. Tí wọ́n bá mú ìtàn ta fẹ́ ṣe fún mi, èmi á relate ẹ̀ mọ́ ẹsẹ̀ ifá tó sọ bẹ́ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, òun la fi ń ṣe. Ṣebí kì í ṣe wípé ẹsẹ̀ ifá yẹn ni máa dá lójú ọpọ́n ifá nínú sinimá. Ẹ̀hẹn, èmi kàn sọ̀rọ̀ ẹ̀ jáde láti inú ẹsẹ̀ ifá tó ti mú nǹkan yẹn wá tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. Tẹ bá dẹ̀ ṣàkíyèsí, ẹ rí i pé ètùtù ta kúkú ń ṣe ńbẹ̀ náà kì í ṣe ètùtù kan ṣanṣan.
Mo fẹ́ bèèrè pé sójúlówó ètùtù ni àbí?
Ojúlówó ètùtù kọ́ là ń ṣe o. Ojúlówó ètùtù kọ́ o. Àwọn tá à ń ṣe ètùtù fún gan, wọ́n lè ra nǹkan ojúlówó fi ṣe ètùtù gan bẹ́ẹ̀ o. Ẹ̀hẹn. So a kàn máa ń ṣe ètùtù náà pé kó jọra wọn, kán lè mọ̀ wípé ó real ni, kò ń ṣe pé ojúlówó ètùtù. Tí a bá ti mẹ́kọ̀ọ́ tá a fi lẹ̀ tá a fi polé lórí ẹbọ ti jáde nínú tẹlifíṣàn.
Ẹ jẹ́ ká digress díẹ̀. Arẹwà ọkùnrin ní, tí ó sì madam lára ni.
Ní wọ́n wà, àwọn náà ń gbọ́ bẹ́ẹ̀ ṣe sọ.
Báwo lẹ ṣe ń cope pẹ̀lú àwọn obìnrin?
Ṣé mọ̀ pé mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan?
Bẹ́ẹ̀ni.
Mo ní wípé bóyá due to role tí màá ń play.
Bẹ́ẹ̀ni.
So àwọn kò dàbí tàwọn èèyàn wa tó ń play fine boy role tó jẹ́ wípé.
But wọ́n á rí lójú ayé náà, ah, ṣé máa lélẹ̀, ah, ó yẹ kí máa ká mú máa náà mọ́lẹ̀, tí lè bá jọkọ ní ajá ni ẹni.
À ń fọgbọ́n ṣe.
Irú ọgbọ́n wo lẹ̀ ń dá sí?
Òótọ́ ni, àwọn kéèyàn gbọdọ̀ lójú kòkòrò obìnrin, èèyàn gbọdọ̀ jẹ́ kó pọ̀ jù kí wàhálà má ba máa ṣẹlẹ̀. Bóyá ńlé ni o àbí fara tí ẹ, ṣe ohun gbogbo wọn ló bá dùn mọ́. So nǹkan tó ṣẹlẹ̀ gangan nìyẹn.
Nídìí iṣẹ́ tíátà, ọjọ́ wo ni inú yín dùn jù?
Ọjọ́ wo ni?
Inú yín dùn jù. Sọ pé, ah, Elédùà mo dúpẹ́ o. Iṣẹ́ tíátà ńlá ló mú oore báyìí wá, inú mi dùn báyìí.
Ọjọ́ tí inú mi dùn jù, ọjọ́ náà ni ọjọ́ tí mo sọ wípé wọ́n pè mí sí iṣẹ́ Bọ̀dá Abbey tí mo dárúkọ lẹ́ẹ̀kan, Yèyé Oge.
Ọjọ́ ní 5,000 yẹn.
Bẹ́ẹ̀ni. Nítorí pé mi ò gbowó nídìí iṣẹ́ yẹn rí ni, bọ̀dá kówó fún mi báyìí, mo dẹ̀ tún wò ó wò pé, kò ṣe kí mi ò gba 5,000 rí pé, so ìyẹn ni wípé mo sì máa gba owó nínú iṣẹ́ yìí pẹ̀lú gbogbo làkàkà tá àti làkàkà tẹ́nìkan ò lóhùn rí wa. Tí mi tiẹ̀ wá mọ̀ wípé kì í ṣe pé owó yẹn gangan ni bàbàrà ń gbà yẹn. Àṣé bẹ́ẹ̀ ni Ọlọ́run máa sọ pé orúkọ, torí mi ò mọ̀ pé orúkọ máa ti bẹ̀ jáde nígbà yẹn. Mo kàn wò wípé, mo gba 5,000. Wọ́n fún mi lẹ́ẹ̀mejì, ọjọ́ tí mo kọ́ wá fún mi ní 1,000 owó oúnjẹ. Mo kàn dé ń lọ, lọ́ bá fún mi ní 5,000, 4,000 bá ní à. Owó máa ti di 5,000 mọ́ mi lọ́wọ́. Ah, Ọlọ́run ò máa ṣe o. Ó jẹ́ ọjọ́ tí mo sọ pé inú mi dùn jù. Àwọn nǹkan mìíràn wà dáadáa dáadáa lẹ́yìn ẹ̀, ṣùgbọ́n ọjọ́ yẹn ọjọ́ tó ní ìtumọ̀ ní tèmi gan ò lè gbàgbé.
Tí a fẹ́ ṣàpèjúwe ara yín, ẹ̀yin lẹ mọ̀ ara yín ju anybody lọ.
Bẹ́ẹ̀ni.
Irú èèyàn wo ni yín?
Èmi tí ẹ̀ ń wò yìí, mo jẹ́ ẹnìkan tó jẹ́ wípé mo máa ń ní ìtẹ́lọ́rùn pẹ̀lú gbogbo ohun tó Olódùmarè bá ṣe fún mi. Ìyẹn àkọ́kọ́. Then mi ò dẹ̀ jó ní jàgídíjàgan torí mi ò kí fa wàhálà. Mi ò kí fa wàhálà. Mo dẹ̀ wá ń fi, mò ń wá gbogbo ọ̀nà. Èèyàn ò lè tẹ́yàn lọ́rùn o. Tó jẹ́ wípé láàárín èmi èèyàn sí èèyàn tí ò fi ní rí tèmi sọ torí mo máa ń fẹ́ ṣòótọ́. Tí mo dẹ̀ ń gbàdúrà kí Ọlọ́run túbọ̀ fún mi ṣe. Kò sí nǹkan tí èèyàn mọ̀ ṣe o láìsí tọlọ́run ńbẹ̀. Ṣé you understand? Pàápàá lórí ìlànà tí mo gbé dání. Ṣé mọ̀? Ifá ní ọ̀kàrà òkúrò omi inú ìgbín ò gbẹ. Adíá fún olóòótọ́ àwo ayé, abù fún ṣèkàṣèkà àwo lálèdí ọ̀run. Olóòótọ́ balẹ̀ ó domi, ṣèkàṣèkà balẹ̀ díyangí.
Ẹ̀yin ò gbọ́n, ẹ̀yin ò mọ̀ràn, ẹ̀yin ò mọ̀ pé òtítọ́ onífẹ̀ là bá máa mú. Òtóróró òde omi alẹ́ nífẹ̀ẹ́, iyejú ẹni mú bẹ́ẹ̀ wọ́pọ̀. So ìyẹn ní oríta bẹ́ẹ̀.
Kí lẹ kórìíra?
Tí mi ò fẹ́ràn jù?
Bẹ́ẹ̀ni.
Ah, èmi ò fẹ́ràn kí èèyàn jó ní lára. Mi ò dẹ̀ fẹ́ràn kí èèyàn purọ́ fún mi. Tí èèyàn bá purọ́ fún mi tí n bá padà mọ̀ pé, ah, lágbájá irọ́ ló padà pa fún mi, ó máa dùn mí wọ egun ara nítorí mi ò ní ṣe sí èèyàn. Ní àkótán, mi ò fẹ́ nǹkan tí mo bá mọ̀ pé mi ò lè ṣe sí ẹ, mi ò fẹ́ kí èèyàn ṣe sí mi.
Kí ni èèyàn lè ṣe fún yín tí ẹ ní forí jẹ ẹni yẹn?
Ah, ṣé mo lè sọ pé nǹkan kan wà tí mi ò lè dáríjì nígbà tí Olódùmarè ń dáríjì wá? Kò sí nǹkan tí èèyàn lè ṣe fún mi tí mi ò lè dáríjì. Tó bá wá dùn mí kọjá ààyè, màá sọ fún ẹ pé mo fà ẹ́ sọ́wọ́ Olódùmarè lóku. Bóyá kí mi lè dáríjì. Tí èmi ò bá dáríjì, tí Olódùmarè dáríjì, kò sí nǹkan tí mo lè ṣe.
Àwọn ẹ ká padà sọ́dọ̀ ìyàwó yín. Báwo lẹ ṣe pàdé wọn? Ibo lẹ ti pàdé wọn?
Ah, mo pàdé ìyàwó mi, mo mọ̀ pẹ̀lú ẹnìkan ni. So ẹ̀tọ́ yẹn wá níbi tí màá ti ríra. Ah, mo kàn dé sọ pé.
Ṣé ń di eré ni àbí di ifá?
Ó ti o, on a neutral ground.
Okay.
Kò papọ̀ mọ́ eré, kò dẹ̀ papọ̀ mọ́ ifá, a kàn ríra ni.
Okay.
Mo ní, mo like ọmọbìnrin yìí, bá ṣe bẹ̀rẹ̀ náà nìyẹn. Ọlọ́run dẹ̀ fi àmì sí.
Ìgbà tí ẹ kọ́ sọ fún wọn, kí ni wọ́n sọ?
Ah, kí lóbìnrin máa sọ? Wọ́n láwọn ò gbà náà ni a dẹ̀ ń bẹ ra wa.
Wọ́n láwọn ò fẹ́ babaláwo.
Ah.
Ìgbà tí wọ́n padà mọ̀ pé babaláwo ni, wọ́n láwọn ò fẹ́ babaláwo àbí?
Ṣé ẹ mọ̀ pé aṣòro ṣe bí n tó Olódùmarè ò bá lọ́wọ́ sí, but adùn ṣe bí n tọ́lọ́run bá mi. Tí ẹnìkan bá sọ pé òun ò fẹ́, tọ́lọ́run bá sọ pé ibẹ̀ lọ̀nà wà, kò sí nǹkan tí ẹ máa ṣe sí. Ṣé ẹ ti understand? Láti bẹ̀rẹ̀, àjọ ń sọ, àjọ ń sọ, àjọ ń sọ. Ìgbà tí Ọlọ́run dẹ̀ lóun nífẹ̀ẹ́ sí, so kò sí nǹkan tí a fẹ́ ṣe sí.
Kí ló máa ń mú inú yín dùn?
Tó máa ń mú inú mi dùn? Ah, nígbà tí à ń kọ́ṣẹ́ tíátà yẹn, mo fẹ́ràn orin kíkọ gan. Bó tilẹ̀ jẹ́ pé mi ò lẹ́bùn àti ṣàwó jáde ni. Torí ọ̀gá tó kọ́ mi iṣẹ́ ìgbà yẹn máa ń kọrin, máa ń kọrin. Ọ̀gá wa Ṣẹ́gun Akínyadé, wọ́n máa ń kọrin. So tí n bá ń gbọ́ music, mo máa ń like ẹ̀. Mo máa ń like music kí n gbọ́. Ní ìwọ̀nba díẹ̀ ni o, torí kò sí gbogbo nǹkan tí mo mọ̀ ṣe láṣẹ jù. Kí n gbọ́ orin, èmi gan dẹ̀ lè kọrin. Tí a bá lọ sí artist night nígbà mí, tí wọ́n bá pè mí pé wá kọrin, àwọn orin tí a ti kọ nígbà kan nígbà kan náà, mo sì máa ń rántí tí màá ń kọ. But tí n bá ń gbọ́ music ní ìwọ̀nba díẹ̀, mo máa ń like ẹ̀.
Láàárín àwọn oní tíátà, àwọn wo ló jẹ́ ẹ rò pé, ah, ẹni ìwọ èmi àti ẹ fẹ́ jọra, ó fẹ́ bá ara wa mu, mo lè fẹ̀yìntì, òun náà lè fẹ̀yìntì mí.
Ah. Mi ò rò pé, torí wípé èmi ò ní àǹfààní àti ṣe máwọn èèyàn púpọ̀ jù. Ṣé mo kí mo sọ̀rọ̀ lẹ́ẹ̀kan? Gbígbé mi ilé ló pọ̀ jù sí. Èyí tí mo fi ń wà nílé, ó ju èyí tí mo fi ń wà níbi iṣẹ́ lọ. So kò wá sẹ́ni tí mi ò nífẹ̀ẹ́ sí nídi iṣẹ́ yìí. Tí a bá dé ibi iṣẹ́, tí n bá ti gbogbo àwọn èèyàn, gbogbo àwọn senior colleagues mi yẹn, gbogbo àwọn ọ̀gá mi yẹn, ọ̀rẹ́ mi ní gbogbo wọn. Kò sẹ́ni tí mi ò bá ṣe torí tọ̀wọ̀tọ̀wọ̀ ni mo máa ń bá wọn lò. Àwọn náà dẹ̀ fẹ́ràn mi. Mi tí ẹ lè sọ pé mo rí ọ̀gá kan tí mo rí tí ò ní nífẹ̀ẹ́ sí mi torí mi ò hùwà bàjẹ́ sí wọn lọ́wọ́. Gbogbo ibi tí èèyàn fi ní rí tèmi rò ní àbúrú ni mo máa ń sá fún. So mo máa ń fi tọ̀wọ̀tọ̀wọ̀ bá wọn lò. Gbogbo wọn dẹ̀ nífẹ̀ẹ́ mi. Ah, mi lè yẹ ẹnìkan lẹ́ o. Ah, gbogbo àwọn ọ̀gá tí ó jẹ́ àwọn ọ̀gá mi, àwọn tó tún wá jọ̀rẹ́ tá jọ bẹ̀rẹ̀ tàbí tá jọ jáde papọ̀. Nítorí tí a bá ń sọ̀rọ̀ ọ̀gá, kì í ṣọjọ́ orí o. Ẹlòmíì ṣáájú mi lórúkọ, gbogbo àwọn tó ṣáájú mi tèmi lórúkọ pátápátá ọ̀gá ni mo kà wọ́n kún. Tí mo mọ̀ pé lágbájá yìí ti lórúkọ kí n tó lórúkọ. So they are my senior colleagues. Yàtọ̀ sí pé wọ́n ṣáájú mi bẹ̀rẹ̀. Torí bó bá ṣá, not how far, how well ni. Kò ṣe ìgbà tó bẹ̀rẹ̀, ìgbà tán ayé mọ̀ ẹ́ ni ayé máa máa bẹ ká. Ìgbà, ah, àti ń wo lágbájá ti pẹ́, ìgbà tó ti ń wò ẹ́ náà ni. So àwọn tó ti dáa fún, k'Ọlọ́run má fà wọ́n sẹ́yìn. Àwọn tí wọ́n dẹ̀ tí lórúkọ, k'Ọlọ́run bá gbé wọn ga. Torí tí èèyàn bá lórúkọ nídi iṣẹ́ yìí, nígbà míì ó lè máa jèrè tó tó. So.
Orúkọ ńlá tẹ ní, orúkọ gidi tẹ ní nídìí iṣẹ́, àǹfààní wo ló tún mú bá yín?
Ah, ó láwọn àǹfààní oríṣìíríṣìí. Torí nǹkan mìí wà tẹ́lòmí ò bá lè gbà. Nǹkan kan ṣẹlẹ̀ láàárọ̀ yìí ládùúgbò mi tó jẹ́ wípé àwọn kan wá síbẹ̀ tí wọ́n fẹ́ bá àwọn kan fa wàhálà. Ṣùgbọ́n tí mo yọ síbẹ̀ báyìí, wọ́n ò rí mi rí o. Wọ́n kàn bojú wò báyìí, "Ah, ah, bàbá, ah, bàbá." Ọwọ́ wọn bọ̀, mo dẹ̀ bẹ̀ wọ́n, wọ́n dẹ̀ gbọ́. Àǹfààní orúkọ nìyẹn. Àǹfààní orúkọ nìyẹn. Pé ọpẹ́lọpẹ́ lágbájá, wọ́n dẹ̀ ní kó ṣèwé fáwọn, èmi náà dẹ̀ tọwọ́ bọ̀wé láti bàbá yìí. Àwọn foríjìn. So àwọn ara àwọn àǹfààní tí ó máa ń ní nìyẹn. Kò sí ibi tí èèyàn bá dé bí àṣà Ọ̀rẹ́ wa Òṣùpá, olójú tó pa owó kó má ìwọ pósítà ni. Ibikíbi tó bá ti yọjú sí báyìí, tí wọ́n bá tiẹ̀ sí ń ṣe nǹkan kan tó bá yọjú bá, ah! Wọ́n á kọ́kọ́ dáwọ́lẹ̀ náà. Ẹ̀hẹn, ìwọ ni kó má wà bára ẹ jẹ́, wọ́n á fún ẹ lápọ̀nlé orúkọ yẹn. So, tó ṣẹlẹ̀ ni.
Ǹjẹ́ gbogbo ẹ̀yin tẹ̀ ń kó ipa babaláwo nínú eré, ǹjẹ́ ní àjọṣepọ̀ tàbí ìpàdé kan àbí káwọ̀ pé àwọn táwọn náà jẹ́ babaláwo nínú eré, ká máa fi kóra wa jọ, gbára wa níyànjú, gbára wa mọ̀ràn, gbàmọ̀ sí gbogbo ẹ̀?
Èmi ò rò pé ó wà o, torí wọn ò pè mí sírú ẹgbẹ́ yẹn rí. Wọn ò pè mí, mo, tí ò jẹ́ kí n sọ pé mi ò gbọ́rú ẹ̀ rí, mo ṣàì bá àwọn comedian. Torí mo gbà tán pé Dẹ̀jọ ní presi, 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 mo gbọ́ pé comedian ni wọ́n kóra wọn jọ ńgbà yẹn tí wọ́n fi Dẹ̀jọ ṣe president. But àwa babaláwo, mi ò gbọ́ rí, wọ́n ò pè mí sí rí, mi ò dẹ̀ gbọ́ pé àwọn kan ṣe ẹgbẹ́ kan bí kan tó jọmọ́ bẹ́ẹ̀ rí.
Irú oúnjẹ wo lẹ fẹ́ràn?
Ah, mo máa ń jẹ òkèlè.
Bí iyán?
Ah, mo bá ní mo fi like iyán, kí n jẹ ẹ̀bà, kí n jẹ àmàlà, kí n dẹ̀ jẹ fùfú.
Irú àwọ̀ wo lẹ like?
Irú?
Àwọ̀, colour.
Ah, kò sí colour tí mi ò fẹ́. Ṣùgbọ́n torí pé iṣẹ́ wa fara mọ́ aṣọ funfun, ọ̀pọ̀lọpọ̀ ìgbà tá a bá fẹ́ ṣiṣẹ́, ẹ̀hẹn, nínú iṣẹ́ tíátà náà aṣọ funfun lèmi gan máa sábà lò. Kí n sọ pé aṣọ yẹn gan ló pọ̀jù nínú aṣọ mi.
Tí a bá fẹ́ ṣe fàájì, kí lẹ máa ń ṣe? Bí ẹ̀yin náà, kí babaláwo náà ṣe fàájì.
Èmi ò mọ nǹkan kan mu. Òótọ́ ni, èmi ò mu tíì, mo máa ń mu omi. Èmi máa ń mu omi. Tá bá dẹ̀ ní soft drink, bóyá kí nǹkan máa wọn nǹkan kan, kò sí nǹkan tí mo mọ̀ ṣe láṣejù. So, níwọ̀nba.
Ẹ jẹ́ á fi eléyìí kádìí ẹ̀ ńlẹ̀. Gẹ́gẹ́ bí babaláwo, ojúlówó babaláwo. Sọ́lọ́, àwọn Elédùmarè ti fi hàn yẹn tó máa jẹ ààrẹ Nàìjíríà.
Ah. Àkọ́kọ́ kó, tá bá sọ pé fi hàn, fi hàn, ẹ má jẹ́ ká máa dúró lórí ọ̀rọ̀ àwọn oníríran èké, torí yẹn pọ̀. Ṣé ẹ̀ ń gbọ́ Yorùbá mi? Ifá ní bẹ́lẹ́bọ ò pé ni àṣefín ò yẹ ni. Ọ̀rọ̀ tí ò kan ni kóńkó là á ṣojú. Adíá fún tá ń pè tí ó gba kùmọ̀ lẹ́yìn ọrùn. Mi ò sọ pé ọ̀rọ̀ Nàìjíríà ò kàn mí o. Ṣùgbọ́n táwọn kan bá pè wá wípé ẹ jọ̀ọ́ ẹ bá wa ṣa àwọn babaláwo jọ, ẹ dáfá, ẹ já mọ ẹni tó kàn, ẹ já mọ ẹni tí Ọlọ́run máa gbé ipò yìí fún, bóyá ìyẹn ò bá ti wáyé. Ṣùgbọ́n èmi ò wádìí tí ó kàn mí. Ẹ máa béèrè pé ṣé lágbájá ló fẹ́ débẹ̀ ni? Ṣé tàmẹ̀dù ló fẹ́ débẹ̀ ni? Ah, èmi ò béèrè sí o. Mi ò béèrè sí. Nítorí wípé kí Olódùmarè, àdúrà ni pé kó yan ẹni tó dá tó máa bá wa tún ìlú yìí ṣe. Òun ni.
Ṣé ẹ̀yin náà ṣòṣèlú?
Èmi ò ń ṣe.
Kí ló dé?
Ẹ ṣé, mo like ìbéèrè yẹn. Ah, inú mi dùn tí ìbéèrè yìí wáyé. Nítorí pé mo rí pé òṣèlú ìlú tiwa yìí, òṣèlú ilẹ̀ Nàìjíríà yìí kò sódodo ńbẹ̀ ni. Mo mọ̀ pé ìgbà tí mò ń ka school tí mo lọ lẹ́ẹ̀kan, mo dárúkọ yìí pé Salau Abiola Comprehensive High School. Ẹ̀hẹn, ilé ìwé bàbá wa olóògbé MKO Abiola ní secondary school yẹn, ó wà lóṣìẹ́lẹ̀ l'Abẹ́òkúta, ilé ìwé tí mo lọ nìyẹn. Kò pẹ́ tí mo jáde 93, tẹ́ ẹ bá rántí, coup 93, Abiola. So òun ni wọ́n fẹ́ ṣe election contest as president. So àwa tá a wá jọ jáde nígbà tá a múra wa, la wá ní ẹ jẹ́ ká ṣiṣẹ́ fún bàbá yìí. Bó tilẹ̀ jẹ́ pé social media ò sí báyìí tá a fi ń connect, but bẹ́ẹ̀ náà la ṣe ń dọ́gbọ́n ríra wa. Ẹ jẹ́ ká ṣiṣẹ́ fún bàbá yìí. A ṣá gbìyànjú, ẹ mọ̀ ṣiṣẹ́ fún wọn nígbà yẹn. But gbogbo ìrírí mi nígbà yẹn pẹ̀lú gbogbo làkàkà, pẹ̀lú gbogbo wàhálà tá a ṣe, pàbó ló bọ́ sí. Mo wá rí pé so kò sódodo nílùú yìí. Bó bá kàn ló kàn ṣe wàhálà fún ìlú yìí lásán, ó kàn ń ṣe dànù ni. Wọ́n ti jókòó lábẹ́lé, wọ́n ti mọ ètò tó máa ṣe. A mọ̀ pé ojú ayé ni gbogbo eléyìí tí mò ń sọ yìí ń lọ o. Àmọ́ gbogbo wa la mọ ibi tóbìnrin ń gbà bímọ ká tó ní kò kọ̀dí síná. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí yé àwọn tó yé. Ṣé you understand? Àdúrà ni ká túbọ̀ gbà pé kí Olódùmarè kó bá wa tún ìlú wa ṣe. Tí mo dẹ̀ mọ̀ pé lágbára Olódùmarè láìpẹ́ láì jìnnà, èmi ò fẹ́ kó jẹ́ ẹ̀yìn generation tiwa, káwa náà lè jàǹfààní ẹ̀, kó jẹ́ ojú wa ìlú ṣe máa ṣẹlẹ̀ ni. So, nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Ẹ ṣé. Yeah.
Ẹ̀hẹn, àmọ́ tó bá dàsìkò tí ó yẹ ká dìbò, so èmi náà á mú káàdì ìdìbò mi, á dìbò sẹ́ni tí mo rí wípé ó wù mí láti dé kó débẹ̀ gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà rere. So nǹkan tó ṣẹlẹ̀ gangan nìyẹn.